Ẹ káalẹ́, ẹ kú àtòórọ̀. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Ilé ìgbìmọ̀ aṣòfin ti ṣe àbójúwò ẹlẹ́ẹ̀kejì ètò ìṣúná ọdún 2024 tí ààrẹ Tinubu gbé jáde fún ìfọwọ́sí. Ilé ìgbìmọ̀ aṣòfin fún òfin náà ní àgbéyẹ̀wò kíákíá bí ó ṣe pẹ̀lú owó òṣìṣẹ́ tó kéré jù àti àwọn ohun èlò pàtàkì fún iṣẹ́ àkànṣe ìrètí tí wọ́n yọ nínú ètò ìṣúná tọdún 2024. Àtúnṣe náà ní láti pèsè àfikún owó fún àtúntò owó tí ó tó ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó náírà. Ní ìbámu pẹ̀lú yíyọ Muhammad Ali Ndume tí wọ́n yọ kúrò ní ipò gẹ́gẹ́ bí akójàánu àwọn ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ nílé aṣòfin, tí wọ́n sì ti fi Muhammad Tahir Monguno rọ́pò rẹ̀ látàrí pé ó bu ẹnu àtẹ́lu ìjọba ààrẹ Bọ́lá Tinubu nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó ṣe lórí iléeṣẹ́ amóhùnmáwòrán kan láìpẹ́ yìí. Wọ́n ti rọ àwọn àgùnbánirọ̀ tí wọ́n yóò sìn rú orílẹ̀-èdè wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti hùwà ọmọlúàbí ní àsìkò tí wọ́n yóò lò ní ìpínlẹ̀ náà. Kọmíṣánná fún àwọn ọ̀dọ́ àti ìdàgbàsókè eré ìdárayá, arábìnrin Wasilat Adégòkè ló fi ọ̀rọ̀ yìí léde níbi ayẹyẹ ìparí ètò ìfinimọ̀lé onílanilọ́yẹ̀ ọlọ́sẹ̀ 3 fún àwọn àgùnbánirọ̀ Batch B ti Stream 1. Akọ̀ròyìn wa Adébọ́lá Àgbájé ni ó ṣàtòjọ ìròyìn yìí tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i.
Àgùnbánirọ̀ ọ̀hún ṣe gba ìwé ìpè wọn sí ibi tí wọn ó ti lọ bẹ̀rẹ̀ iṣẹ́. Onírúurú èrò ohun ayọ̀ ni wọ́n fi hàn. Alákòóso fún ọ̀rọ̀ ọ̀dọ́ àti eré ìdárayá òun ìdàgbàsókè nípìnlẹ̀ Ọ̀yọ́, ẹni tó sọ wípé ètò ìpàgọ́ ti àwọn ìṣìkejì Batch B ló ti wá sí òpin, ló yànnàná wípé àwọn àgùnbánirọ̀ ọ̀hún ni wọ́n ti gbáradì gidi gan láti kó ipa tiwọn sí ìdàgbàsókè orílẹ̀-èdè yìí. Bákan náà ló rọ̀ wọ́n láti lo akíkanjú wọn, ẹ̀kọ́ tí wọ́n ní tó fi mọ́ ìjọmọlúàbí wọn láti lè ṣe àṣeyọrí ayọ̀. Ẹni tó jẹ́ alákòóso fún ètò àgùnbánirọ̀ nípìnlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Odùbà Oche, ló rọ àwọn tó ń gbani síṣẹ́ láti ṣètọ́jú àwọn àgùnbánirọ̀ yìí dáadáa kí wọ́n sì rí i pé wọ́n ń tọ́ wọn sọ́nà pẹ̀lú àtúnṣe tó tọ́. Àsìkò ìdùnnú òun ayọ̀ fún àwọn àgùnbánirọ̀ náà wọ́n ṣe ń yan kúrò ní pápá ìyanbí ológun wọn. Àfojúsùn òun ìrètí púpọ̀ ló wà lórí ẹ̀mí wọn pẹ̀lú bí wọ́n ṣe fẹ́ lọ bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun ní àwọn ibi tí wọ́n pín wọn sí fún iṣẹ́ ìsìnrúìlú ọlọ́dún kan. Adébọ́lá Àgbájé ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA.
Láti mú ìdàgbàsókè gbilẹ̀ láàrin àwa ènìyàn, ìmọ̀ ẹ̀rọ àti àwọn ohun amáyédẹrùn ètò gbọ́dọ̀ wà fún àwọn ènìyàn gbogbo. Èyí ni kókó ọ̀rọ̀ pàtàkì níbi ìpéjọ gbangba tó wáyé lórí ìwé òfin ìṣúná orílẹ̀-èdè tí àwọn aṣòfin méjèèjì láti ọwọ́ ìgbìmọ̀ ilé lórí ètò ìṣúná àti ètò orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ lé lórí. Akọ̀ròyìn wa nílé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Isa Muhammad ń loníròyìn tó bá wà níbẹ̀ tó ṣàtòjọ ìròyìn tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. Ilé ẹjọ́ gíga àpapọ̀ tó wà nílùú Àbújá ti pàṣẹ pé kí Philip Shaibu padà sí ipò rẹ̀ gẹ́gẹ́ bí igbákejì gómìnà ìpínlẹ̀ Èdó lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oṣù tí wọ́n ti dá a lẹ́bi ní ọjọ́ 8 oṣù kẹrin ọdún 2024 láti ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ẹdó. Adájọ́ James Ọmọ́tọ̀ṣọ́ ti ilé ẹjọ́ gíga ní Àbújá sọ pé níwọ̀n ìgbà tí ìdájọ́ yíyọkúrò Shaibu kò tẹ̀lé ìlànà tó tọ́, kí olórí ọ̀gá ọlọ́pàá dá gbogbo ohun ìní rẹ̀ padà fún un kí ó sì bẹ̀rẹ̀ iṣẹ́ kíákíá gẹ́gẹ́ bí igbákejì gómìnà ìpínlẹ̀ Ẹdó. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn wa fún talẹ́ tòní. Má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.